Káàbọ̀ sórí ètò Lady K, the baby of Odùduwà Nation. Mo kí gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin ọmọ kọlẹ̀ káàárọ̀ òjìrì. Aṣàkú bó ṣe lọ nílùú, akú bó ṣe lọ nílùú. Ṣé gbogbo yín ti gbọ́? Ọọ̀ni of Ifẹ̀ ó ti dẹ páńpẹ́ fún Abdulrasheed. Ọọ̀ni of Ifẹ̀ bàbá wa, wọ́n ń dẹ páńpẹ́ fún ọba Olúwo tìlú Ìwó. Ẹ̀rí pé wàhálà ńlá lélẹ́yìí báyìí. Ọmọ Yorùbá, ẹjọ́ torí Ọlọ́run, kí la kó sí? Kí lọmọ Yorùbá kó sí? Ìbéèrè tí ò fàjà, níbo la kó sí? Kí ló ń ṣẹlẹ̀? Ọọ̀ni of Ifẹ̀ set Abdulrasheed up. Ọọ̀ni of Ifẹ̀ dẹ páńpẹ́ fún kábíyèsí Tẹ́lu, ọba Abdulrasheed tìlú Ìwó, nítorí kíni? Kí ló jọ ń fà? Kí ló le tó bẹ́ẹ̀? Kí ló gbà lọ́wọ́ ara wọn? Kí ni ohun tí Ọọ̀ni of Ifẹ̀ rí tí Ọọ̀ni of Ifẹ̀ fi set Olúwo tìlú Ìwó Abdulrasheed, tó fi set ẹ̀ up? Ẹ bá wa ṣí ètò yìí kí gbogbo ayé gbọ́. Àníṣe Yorùbá, Yorùbá, Yorùbá ooo, mo kàn ń gbàládùra pé kọ́ ló má jẹ́ ká learn the hard way, because tí gbogbo wa bá lọ learn the hard way, kò ní dá o. Ṣùgbọ́n àwọn tó bá ya ọmọ àlè, ọmọ ìrankíran, ọ̀bàyéjẹ́, àwọn lè learn the hard way lọ. Ṣùgbọ́n àwọn ọmọ kan báyìí, wọn ò gbọ́dọ̀ ṣe kó kàn wá o. Ẹ sì má jẹ́ àgbàgbé, wọn ní bẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á nípìn bẹ́ẹ̀. Ṣé àwọn ọmọ àlè yìí, ṣé wọn ò ní jẹ́ ká nípìn nínú hard way tó fẹ́ learn báyìí? Because I don't understand, kò yé èmi reason why tí Ọọ̀ni of Ifẹ̀ fi lè set Rashidi, ọba tìlú Ìwó, tí wọ́n fi lè set wọn up. Ẹjọ́, kí ló lè fà á? Ṣé ti ipò tọ́jọ́ ń dù ni, àbí tóbìnrin tọ́jọ́ ń dù, àbí tí kí ni? Ẹ gbà wá, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ ń wò wá, ẹ̀yin ọmọ kọlẹ̀ káàárọ̀ ojíire, ẹ̀yin olóye, onímọ̀, onílàkàyè, ẹ bá mi bi ọba Ọọ̀ni of Ifẹ̀ léèrè wípé kí ni nǹkan tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ Abdulrasheed tí wọ́n fi set ọba Olúwo up, tó Olúwo dẹ̀ kó sí páńpẹ́, tí wọ́n fi set Rashidi up, tí ọba Olúwo dẹ̀ kó sínú páńpẹ́, tí ọba Ọọ̀ni of Ifẹ̀ dẹ sílẹ̀ fún wọn, wọ́n dẹ̀ kó sí ṣíkí, ó dẹ̀ mú wọn, ló fi di woro sí woro, ló bá di bó ló yá mi, ló di bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà. Ọmọ káàárọ̀ òjíire, ẹ wo bìtá já sí báyìí, ẹ wo ẹnu lẹ, ẹ wo ẹnu ọkọ, ẹ rí pé lẹ́tìkẹ́ ó lágbára. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dá? Ṣé ohun tá a fẹ́ máa rán nílẹ̀ Yorùbá ni? Wọ́n ti pa wọ́n tán ní Kwara State o. Ṣé gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀? Lẹ́ni eléni báyìí sí èní Tuesday yìí, wọ́n tún ti pa àwọn kan o, wọ́n tún ti pa àwọn kan. Àwọn kan ti bá òpin September lọ báyìí sí. Àwọn ọba wa ò rí kankan ṣe sí yẹn o. Set up ló ń set ara wọn up. Hey, èmi kọ́ ni mo sọ o. Set up ló ń set ara wọn up lórí pé kéde ẹjọ́. Ṣé tí àwọn ọba wọ̀nyí bá set ara wọn up, tí wọ́n dẹ̀ ń kó sí páńpẹ́ tí wọ́n làwọn kó sí, ẹ rí pé bọ́ọ̀là tí wọ́n kó sí páńpẹ́ tó làwọn kó sí, ẹjọ́ torí tọ́ lóru máa play video, ẹ gbọ́ o, ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ọ̀rọ̀. Ṣé tó bá tí wọ́n kó sí bẹ́ẹ̀ yẹn, ṣé yẹn nìyà òfin ní jẹ Yorùbá mọ́? Ṣé yẹn ló máa jẹ́ kí Yorùbá bọ́ nínú ìgbèkùn? Ṣé yẹn ló máa gbà wá nínú ogun Miyetti Allah, ogun Fúlàní, ogun terrorist tá à ń bá fínra, ogun kidnapper tó ní ká fò ká nìṣó, ogun tó sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ẹ̀rù jẹ̀jẹ̀ burúkú sí ilẹ̀ káàárọ̀ ojíire? Ẹjọ́, ṣé bí wọ́n ṣe wá set ra wọn up yẹn, ṣé yẹn ló máa jẹ́ ká bọ́ nínú ogun? Because mi ò understand o. Gbogbo ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká rò sọ́tún, ká rò sósì. Ẹ jẹ́ ká pe Ọọ̀ni of Ifẹ̀, bàbá Ọọ̀ni of Ifẹ̀, ẹ afẹ́ àlàyé ọ̀rọ̀ láti ọ̀dọ̀ yín, so that irú èmi ẹ báyìí sì màá lè mọ ibi tí màá fẹnu sí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, màá lè mọ ẹni tí màá pọ̀ sí lẹ́yìn, màá lè mọ ẹni tí mi ò ní pọ̀ sí lẹ́yìn, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ sí láàárín Ọọ̀ni of Ifẹ̀ àti Olúwo tìlú Ìwó, mo gbọ́dọ̀ mú èèyàn kan tí mo máa pọ̀ sí lẹ́yìn inú àwọn méjèèjì. Mo dẹ̀ fẹ́ mọ ẹni tí mo fẹ́ pọ̀ sí lẹ́yìn. Ẹ rí pé gbàtọ́rọ̀ Aláàfin àtọ̀ní ṣẹlẹ̀, ìbéèrè tí mo bọ́ síta wá béèrè, mo ní táwọn ti ìlú Ọ̀yọ́ tó bá ti lè fún mi ní ẹ̀ṣẹ̀ tí Aláàfin ṣẹ̀ ẹ̀, tí Ọọ̀ni of Ifẹ̀ ṣe Aláàfin, mo ní màá wá síta, màá wá túbá. Látijọ́ yẹn sì mi tí ìwọ̀n kan fún mi lẹ́ṣẹ̀ tí Ọọ̀ni of Ifẹ̀ tó ṣe Aláàfin Ọ̀yọ́ nísìnyí báyìí sí, another banger tó wá ṣẹ̀ṣẹ̀ yìí tó ń dún gbogbo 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 nígbà tí Fúlàní ti fẹ́ pa àwọn èèyàn wa tán ní Ìsọlú Òkè Ẹdẹ la ṣe ń pariwo láti bíi 3 days. Àwọn tìsọ́lú náà ti bọ́ síta báyìí sí Ìsọlú Òkè, àwọn èèyàn náà ti bọ́ síta báyìí sí, àwọn èèyàn náà ti ké yálà yálà o. Wọ́n ti ké láàárọ̀, wọ́n ké lọ́sàn-án, wọ́n ké lálẹ́, wọ́n ti fẹ́ pa wọ́n tó ń bẹ̀ náà. Bọ́n tiẹ̀ ṣe ń pa àwọn èèyàn ni wọ́n kidnap, bọ́n ṣe ń pa wọ́n ni wọ́n kidnap tó ní kọ́ ló máa mú ransom wá. Wọ́n gba ransom 20 million lọ́wọ́ wọn, wọ́n tún ní kó tó lọ mú another 20 million wá. Àti ìrọ̀bà kankan kó sọ̀rọ̀ lé lórí. Nísìnyí tó bá máa sọ, wọ́n ní wọ́n ṣọdún ọlọ́jọ́ lọ́wọ́. Kí láǹfààní ọdún ọlọ́jọ́ tó ń ṣe tínú gbogbo ọmọ Yorùbá òdò? Nísìnyí tó bá máa sọ, wọ́n ní wọ́n ṣẹ̀ ṣe ìfinijoyè bàbá wa Ládọjà tó ní kọ́ ló jẹ́ kárí bàbá náà pẹ́. Ẹjọ́, kí ni ìtumọ̀ ọba tí wọ́n jẹ tínú ará ìlú òdò? Mi ní kọ́ máa joyè o. Inú mi dùn, ayọ̀ mi kú o. Ẹ má ṣì mí gbọ́ o, mi ò go against bàbá mi o, Ládọjà o, but mo ń sọ ní wípé kí wọ́n láǹfààní àwọn bàtà ní tó jẹ́ pé ọ̀rọ̀ ará ìlú ló yẹ kó jẹ wọ́n lógún jù, ọ̀rọ̀ ará ìlú ló yẹ kó mú lókùnkúndùn jù, ọ̀rọ̀ ará ìlú ló yẹ kí wọ́n ṣe kíni, kí wọ́n jí gìrì sí jù. Ṣùgbọ́n wọn ò máa ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ìyá yìí, bàbá mi, wọn ò ṣe bẹ́ẹ̀. Wọ́n ti fẹ́ pa wọ́n tán, wọ́n ti fẹ́ pa àwọn ọmọ Yorùbá tàtà tán. Ẹ̀yin ọba wa, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọ̀tọ̀kùn ìlú, nísìnyí Abdulrasheed ti jáde, ó ti wá ṣiṣọ́ lójú ogun. Ohun tó ṣẹlẹ̀, ohun tó ń fàjà, ohun tó ń fa gbọ́n mi sí omi òtó, ohun tó ń fa bọ́ọ̀lù yá mi látìgbà yìí, gbogbo bí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ ṣe set Abdulrasheed up, gbogbo ẹni Rasheed bá ti ṣàlàyé báyìí. Kábíyèsí ti ṣàlàyé o, kí gbogbo wa jọ fetí wa gbọ́. Tó bá jẹ́ wípé ó dà bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn lágbára. Mo dẹ̀ ń tu wò, mo tún fídíò yẹn wò, mo tún wò pé ẹ dúró náà o. Ọjọ́ náà rèé bí àná, ẹsẹ̀ bẹ́ẹ̀ sì jẹ́ kí n bẹ́ màá ṣì wá ṣàlàyé yẹn fún wa. Ẹ jẹ́ ká jọ gbọ́rọ̀ látẹnu tẹ́lu, ẹ jẹ́ àjọ gbọ́rọ̀, ẹ jẹ́ àjọ gbọ́. Ẹ jẹ́ àgbọ́ o, ẹ jẹ́ àgbọ́, ẹ jẹ́ àgbọ́ o, ẹ jẹ́ àgbọ́. Ó yá. Ṣó sọ̀rọ̀ dáadáa?
Especially the Yorubas.
A máa gbọ́.
I'm saying this because I want other Nigerians to know. When I get on the throne, you see me talking about this Oni Adeyeye.
Ṣó clear dáadáa?
You see me talking about what you don't know, I will tell you today. The governor of Osun State, commissioners, this I helped Oni Adeyeye, but because òun gbé òrìṣà lọ́wọ́, he was holding òrìṣà as and me, God has put me as above
Ẹ jẹ́ má bínú, mo fẹ́ ká gbọ́ dáadáa.
Òrìṣà as a king.
Mo fẹ́ ká gbọ́ dáadáa kó clear.
Let's look at it. And because of that, as a kingmaker or somebody that helped the king to become
A kingmaker.
that I was, he doesn't want me to say the story in front. He was looking for my downfall.
Ẹ wá láṣọ.
And the next thing, they package a woman. There was a woman that was packaged for me, but I don't know her, from Canada. That was packaged for me. It was a setup. After they set me up, they were talking to her in our own. She was in my house and they were talking to her and setting me up. Setting up with videos, setting up with many things. Tí wọ́n ya fídíò, tí wọ́n ṣe gbogbo ẹ̀ nínú yàrá.
Ó ti lọ.
Yóò mọ̀ bí mi léèrè o. This wife will be this supposedly wife, an ex-wife.
Ó ti lọ.
But it was death they sent into And they were communicating with her.
Ó ti lọ.
She was there for over 3 years. She had a child, which I don't even know if it's my child now. I have to confirm that through DNA. Because they want her to kill me. She poisoned me many, two times. They set up assassination attempt. They did everything so that maybe their Orisha or the gods will kill me. But they failed. After I kicked this woman, when I found out the secret and I kicked this woman out, it was this Oni Adeyeye Enitan Ogunwusi that asked him what was the lady doing with him in
In hotel. Hey, ọba sọ́ba jẹ́ ọba gbàgbà gbàgbà.
Àmọ́ sọ kí ni wọ́n ṣe ní hòtẹ́ẹ̀lì Lẹ́yìn ìgbà tó òun náà ló gbà á lé, òun náà ló gbalé fún, òun náà ló gbalé fún àtọmọ àtìyàwó ní Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì.
Àti ṣe ikú.
Ẹ wá ní mò ń sọ̀rọ̀, tó bá jẹ́wọ́ ni ìyàwó tó fẹ́ pàwọ́, ẹ̀yin ọmọ Yorùbá o, tó bá jẹ́wọ́ ni, tó bá jẹ́ yìí ni ìyàwó tí wọ́n set sínú ilé ẹ̀ tó wá pa ọ́, pa ọ́, pa ọ́, pa ọ́ tí ò rí ọ pa, ìjà yóò lè tán láti máa bá lọ. Èmi ò sì ṣe é pa ọba àwọn ọba sọ oògùn títí tí òrìṣà ọ̀kan. Ṣàngó ò lè pè mí. Bàbá mi lòrìṣà, bàbá mi ní Ṣàngó, bàbá bàbá ńlá mi. Ṣùgbọ́n ọmọ gbọ́dọ̀ ju bàbá náà lọ. Mo ti dọ́ba lẹ́nu, Ògún ò lè pa mí. Ṣàngó is a criminal. Ògún ò lè pa mí. Ògún is a criminal. Àwọn baba ńlá wa ni, they are not criminals, so they won't be killing their children. Ògún àti Ṣàngó ìpa èèyàn. Ọlọ́run Ọba Olódùmarè nìkan ló mọ̀ gbà yẹn. Kọ́ máa gbógun tù, kọ́ máa ṣe gbogbo ẹ̀. Wọ́n ní Ọọ̀ni ó suspend mi. Ọọ̀ni lè suspend lọ́ba, paramount ruler ó suspend another paramount ruler. So ojú ẹ̀yin omi ojú mi lọ ní àgbáwò àbó fi ipò jù mí lọ. Yẹn bá set one, two, three ní Ọ̀ṣun, kì í ṣe pé àwọn paramount rulers wọn ò kàn lè kó gbogbo wa sí number one. Àwọn tá a jẹ́ náà paramount rulers. So kó ń kálukú lọ máa pé n tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjì lọ. Bẹ́ẹ̀ bá ti ṣe bí sí mi níjọ́ lẹ́yìn nígbà òun ṣéun àmọ́.
Ta ló ń pè mí? Who is calling me? Ah, okay, àti gbọ́ tán. Now, ẹ wá jẹ́ ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ṣé gbogbo àwọn aṣọ tí mo ṣe size mi gbogbo ẹ wà o. Ẹ rí wọn pọ́ tí lọ tẹ́ bá gbọ́ going going, they are all in what size. Now, ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ àti nídájọ́. We listen, we don't judge. Ẹ jẹ́ gbé ṣé àwa ẹ lè bá yìí. We listen, we don't judge. Ó nídìí ẹ má ti lọ, ẹ má kọjú ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Mo fẹ́ sọ àwọn kankan fún wa tá a tún mọ̀ àbí tá a mọ̀ tá a ti gbàgbé lórí ọ̀rọ̀ Abdulrasheed tá a gbọ́ yìí. Mi ò tí wá fún conclusion báyìí sìn because a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tí èèyàn kan bá ya bàbá burúkú, torí bàbá burúkú lọ́lọ́run ṣe dá ọmọ burúkú. Ẹ máa wò wípé ta ni bàbá burúkú? Èmi ò tí ì rí bàbá burúkú sí, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé tẹ́yìn èèyàn kan bá sọ pé òun bàbá burúkú, ọmọ burúkú náà wà. Ọmọ dáadáa ni mí o, bọ̀ tó bá wá dìgbà yẹn, mo lè sáré yá ẹ̀wù ọmọ burúkú wọ̀, kí n sáré lò, kí n bọ́lẹ̀ padà. Ibẹ̀ yẹn kọ́ ni mo lọ. Ibi tí mo lọ ń bẹ̀ ni Abdulrasheed sọ wípé, ah, ẹ̀yin èèyàn Yorùbá níṣòro tó pọ̀. Ara ogun mi ì tí ì jọ́jọ́ o, mo kàn fẹ́ sọ eléyìí ni o. Ogun ni Rasheed jẹ́ fún wa nílẹ̀ Yorùbá, because kì í ṣe lásìkò yìí ní èní ni Rasheed ṣe fídíò tẹ̀ ń wò yìí o. Kò yẹ kó jẹ́ èní yìí tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá sun ẹkún kíkorò wípé wọ́n pa àwọn èèyàn ní Ìsànlú, wọ́n pa wọ́n ní Òkè Ẹdẹ, wọ́n pa wọ́n ní Baba Ńlá, wọ́n pa wọ́n ní Ìfẹ́lódùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní Tẹ́lú máa ṣerú fídíò yìí. Ẹ wá jẹ́ ká lọ sínú bone of the content tó wà nínú fídíò yìí.
Kí ni bóun tó wà nínú kó fídíò yìí ni wípé Tẹ́lú sọ àwọn ọ̀rọ̀ kan níbẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́. Ó ní àtayébáyé lọ ti máa ń rọ́ba fi so tí bá ṣe lò fún àwọn méjèèjì ẹgbàá bẹ̀, ipò tó wà lójú ló fà. Ó ní Ọọ̀ni of Ifẹ̀ fi obìnrin set òun up. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ flashback nígbà tí kábíyèsí fẹ́ lady yẹn. Kí ni kábíyèsí sọ fún wa? Wọ́n láwọn jọ wá láti Canada ni. Ẹ̀dì yẹn múná kan tí mo ṣe ní àti lè judge ọ̀rọ̀ tó wà lẹ́yìn nìyẹn. Kábíyèsí náà wọ́n jọ wá láti Canada ni. Ní lady yẹn náà fi sọ wípé kábíyèsí máa ń ná ike òun ní Canada. Fídíò wà níbi tí lady yẹn ti ń sọ̀rọ̀ wípé ó náke àbó òníke, tí kábíyèsí sọ wípé, "I don't steal." Àwọn ná credit card, ó ní credit card ni. Ó wà lórí social media o. Gẹ́yẹn náà ló ṣe fídíò yẹn o. Ẹ ṣe yẹn léní. Ẹ̀kejì, bá tún ṣe gbọ́ bí story kábíyèsí àti ọmọbìnrin ṣe bẹ̀rẹ̀. Kábíyèsí, according to nǹkan tí wọ́n sọ, èmi kọ́ ni mo sọ, kábíyèsí, lady ṣe fídíò síta, wọ́n interview ẹ̀, gbogbo ẹ̀ wà lórí social media. Bóyá olúwo ti gbàgbé pé gbogbo àwọn videos yìí ó wà lórí social media. Tẹ́ bá google wọn àbí tẹ́ type ẹ̀ sí YouTube, ó máa gbé gbogbo ẹ̀ wá fún yín. Lady yìí sọ níbẹ̀, ó ní kábíyèsí rape òun ni. Àwọn jọ pàdé ní club, àwọn jọ pàdé ní club. Kábíyèsí dẹ̀ sọ fún wa wípé àwọn gbé wá láti Canada ń bí ni. This same lady dẹ̀ sọ wípé kábíyèsí rape òun ní club ni, ó fagídí gba pátá nídìí òun. Ibo wà ní Ọọ̀ni of Ifẹ̀ ti set Rashidi up? Òun bọ́ sọ wípé kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ need to speak out. Tí ẹ̀ bá tiẹ̀ lè bọ́ta wá sọ̀rọ̀, media house kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, ẹ gbọ́dọ̀ ju write up síta, ọ̀kẹ́ release video, short video láti debunk ẹ̀, torí ẹnìkan, torí ọ̀la, nítorí àpèrè tẹ jòkólé, kọ́ má ba àpèrè yẹn jẹ́. Ẹ má bínú, kọ́ má ba àpèrè yẹn jẹ́. Ìyẹn ní ẹ̀kejì. Olúwo tún wá sọ kankan ẹ̀kẹta wípé kí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ sọ nǹkan tí wọ́n ń ṣe nínú hòtẹ́ẹ̀lì. Òun ló mú mi jó pé yéè, ọba ti sọ́bà ń tẹ́ ọba, wípé ohun tó ń ṣe ní hòtẹ́ẹ̀lì pẹ̀lú ìyàwó àwọn ex àwọn. Ẹ wo allegation burúkú táwọn ọba fi ń kọra wọn nílẹ̀ Yorùbá. Ẹ wá sọ fún mi, ẹ̀yin ọmọ Yorùbá, kí lẹ rí sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ṣé kìí ṣe wípé àsìkò tí Sátánì fẹ́ lo gbogbo àwọn tá a rò pé àgbààgbà ilẹ̀ Yorùbá láti fi dà wá ọmọ Yorùbá láàmú rẹ̀, ṣé kìí ṣàsìkò yẹn ló délẹ̀ yìí? Wọ́n pa kúkúrú, wọ́n pa gígùn. Mo ṣẹ̀ṣẹ̀ ń gbé kinní yẹn kúrò lára ni. I cry so bitter. Mi ò ṣọmọ Ìlọrin, Ìbàdàn ni mí. Ìbàdàn májàmájà tó fi kára wájú lẹ́rú, ọmọ Ìbàdàn ni mí. Ṣùgbọ́n gbà tí mo gbọ́ pé wọ́n pa wọ́n lókè ọ̀dẹ, tí mo rí fídíò lọ́tún lọ́sì, mo sun ẹkún pé, "God, why this? Kí ló ṣẹlẹ̀ sáwọn èèyàn wa nílùú Nàìjíríà?" Ẹ wo ohun tí Tẹ́lú gbé jáde. Ṣé Tẹ́lú mọ̀ mọ̀? Ìbéèrè ní omi ò tí conclude o. Ṣé Tẹ́lú mọ̀ mọ̀ láti wá fi eléyìí cover ìpànìyàn tó lọ lọ́wọ́, káwọn èèyàn má bàa sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́ ni? Because láti bí 4 days sí, ọ̀rọ̀ lù lọ́rin ní gbogbo àwọn blogger ń gbé kiri. Mi ò ní parọ́ fún yín, láti àárọ̀ èní September 30 tí Tẹ́lú ti release fídíò yìí, àwọn èèyàn ti yàbàrà kúrò lórí owó làwọn èèyàn tún gbé kiri sí. Èyí tó yẹ ká máa continue kó máa lọ bẹ́ẹ̀, àwọn èèyàn máa dẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ Tẹ́lu lọ́màdé sọ sí ní Tẹ́lu tó sọ fún wa wípé àwọn bóyá àwọn wá láti Canada. Ìyàwó sọ wípé àwọn pàdé ní club pẹ̀lú Elégùṣì, lòun mọ tí yó ni bàbá fagídí gba pátá nídìí òun, tí bàbá dẹ̀ promise òun pé, "Má worry, you will become a queen." Bàbá dẹ̀ fi jẹ queen. Ṣé nígbà tí aláàfin tí kí ló lóun jẹ́ Abdulrasheed tó dé adé ìṣẹ̀ǹbáyé sórí ọmọbìnrin, kò mọ̀ pé Ọọ̀ni of Ifẹ̀ ló set òun up gbà yẹn. Wọ́n tún wá ló tún ṣì lánàá bomb táwọn máa jù sílẹ̀. Ó kù díẹ̀, àwọn máa sọ hòtẹ́ẹ̀lì ibi tí Ọọ̀ni of Ifẹ̀, Ọọ̀ni of Ifẹ̀ wá wó sùsùsùsùsùsùsùsù ní gbogbo period yẹn. Ọọ̀ni ò rí ọmọge tó rẹwà, tó gbá ski, tó mú yes kọ́ọ̀ni wá gbé lọ sí hòtẹ́ẹ̀lì nígbà yẹn. Ó wá jẹ́yàwó Olúwo, ó wá jẹ́yàwó Olúwo. Tí bá fúnra mi ní package gọ́tán, mo fẹ́ ìjùyàwó Olúwo lọ. Ẹ wá wo Queen Naomi, ẹ wo Wúrà Ọlá tó lọ, ẹ wo gbogbo àwọn obìnrin, obìnrin, obìnrin títí lórí àwọn tó wà palace nísìn. Gbogbo àwọn tó wà palace nísìn, kì í ṣe àná ni wọ́n dọ́dọ̀ ní of Ifẹ̀ o. Ìmíì ti wà pẹ̀lú ọ̀nìkọ́ni tó jọba o, tó ti jẹ́ girlfriend bàbá yẹn, according to ta gbọ́ o nínú àwọn ìyá yẹn o. Gbà tí bàbá jọba nìmí di girlfriend wọn o. Bàbá wàá rí kankan nínú àwọn yẹn, ó wá jẹ́yàwó Olúwo. À bàbá Ọọ̀ni of Ifẹ̀, ẹ máa ṣàlàyé, ẹ máa ṣàlàyé kí n tó mọ ohun tí máa sọ sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ọmọ Yorùbá, ṣe tirẹ́nu lẹ̀, ṣe tirẹ́nu ọkọ́. Kí Olúwo bọ́ síta sọ wípé Ọọ̀ni of Ifẹ̀ set àwọn up nítorí pé Ọọ̀ni of Ifẹ̀ fẹ́ pa àwọn. Wọ́n tún fi allegation, ẹ̀sùn apààyàn kọ Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni of Ifẹ̀, is it true, sir? You apààyàn? Ìbéèrè. Wọ́n tún lọ́ọ̀ ní fẹ́ pa àwọn. Wọ́n fi ẹ̀sùn apààyàn, apànìyàn, killer person, pine people, pine people. Wọ́n lòun lè Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n lè Ọọ̀ni of Ifẹ̀ ti gbìyànjú láti lo ìyàwó àwọn fi assassinate àwọn ní ẹ̀ẹ̀mejì. Wọ́n poison àwọn. Kábíyèsí Ọọ̀ni, tí ẹ bá bọ́ ta wà láì mo tẹ̀ jẹ́rìí àwọn tó máa drag yá máa drag yín o, because you need to debunk this lie. If it is lie, you have to come outside and debunk it, not because of today, because of tomorrow. History will always tell. And mind you, Olúwo of Ìlúwo, I don't believe all this story. I, Lady K, I don't believe all this story until I see evidence. Once I saw evidence, I will believe what you are saying. But without evidence, we want to know the name of the hotel tí ọba ti lọ sọ́bà tẹ ọba, and we want to know connection tó wà láàrin ẹni tó wà ní Germany àtẹni tó wà ní Nàìjíríà, tó jẹ́ pé ó dà pé UK citizen ni bàbá ń tiwọn. A fẹ́ mọ orú connection, how did they connect together tó fi wá lò ó ọmọbìnrin yẹn láti fi set Telu up? Telu, ṣé ẹ̀ ní tìjú ni? Mi ò fẹ́ máa sọ̀rọ̀ sí Telu mọ́, mi fẹ́ máa sọ̀rọ̀ sí Telu mọ́, but I will ask you this: ṣé ẹ̀ ní tìjú ni? Ta ló rán yín wá sílẹ̀ Yorùbá? Ẹ̀yin náà wo tó ń ṣẹlẹ̀. You have never, never, never in your life come outside and spoke on behalf of the people. You have never done that since I've known you. The only thing you will do is to support the politicians. That is the only thing you do, which is bad. Ìlú lè jọba lé lórí. Tí ó bá sí ìlú, kò sí yín. Tí ó bá sí ìlú, kò sí politicians. Ẹ gbàgbé pé yìí politicians Nàìjíríà, ẹ ti sọra yín di ìdàkudà. Tí ó bá sí ìlú, kò sí politicians. Ẹ wo bí ta dé dúró. Ẹ̀pọ̀lọpọ̀ ẹ̀mí sọnù lánàá, ó sọnù jẹta, ó sọnù léèrè, àti bóyá àwọn tó máa tún bá August, October 1st, October 1st tó máa ṣe Nàìjíríà, ṣe ló yẹ kí wọ́n wá aṣọ pupa ló yẹ kó ta everywhere wípé Nàìjíríà ń ṣe ọ̀fọ̀ lọ́wọ́. October 1st ọdún yìí o, inú ọ̀fọ̀ ló ti bá wọn pẹ̀lú gbogbo ẹ̀mí tó sọnù lókè ẹ̀dẹ̀, pẹ̀lú gbogbo ẹ̀mí tó ti sọnù ní Nàìjíríà lọ́dún yìí. Ó yẹ kí wọ́n fi October 1st ọdún yìí kí wọ́n fi ṣọ̀fọ̀ gbogbo ẹ̀mí tó sọnù. Nàìjíríà 65 àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọ Yorùbá tàtà yìí ta tún rí nìyẹn o. A ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní àtìdé lórí topic Ọọ̀ni àtolúwo ẹ àti ìdè. A ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní ẹ kò bá wa ṣí ẹ kí gbogbo àwọn èèyàn máa gbọ́ sílẹ̀, because kí ló láwọn jẹ́ Olúwo, orúkọ ẹ̀ tẹ̀sí wá pa mi lórí lẹ́jọ́ mẹ́ta. Ó dà pé tí bá ṣe wèrè fólúwo, orúkọ Olúwo kì í pa mi lórí, but tí bá ti fẹ́ ṣe bí jẹ́jẹ́ màláìkà fólúwo, orúkọ Olúwo máa pa mi lórí, mi ò kí ń rí pronounce. Ìgbà yẹn máa rán mú pọ̀. So better kí wọ́n kó máa fi wèrè pọ̀ tiẹ̀. Wèrè láàfin wo wèrè o, Táyé Currency ẹ́, wèrè láàfin wo wèrè o. Kákúkú máa jọ fi wèrè wo níṣó so that orúkọ yẹn á lè máa dùn dáadáa lẹ́nu mi, mi ní lè gbàgbé orúkọ yẹn. Now, Olúwo, mi tí lè sọ̀rọ̀ sí mi, ẹ má ti jẹ́ kí n sọ̀rọ̀, ẹ má ti jẹ́ kí n sọ̀rọ̀. But Olúwo, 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 a fẹ́ evidence. Wàláì, tí bá rí evidence, ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ ìfọlúwo. Tí bá rí evidence ẹ, nǹkan tó gbogbo nǹkan tó Olúwo sọ sílẹ̀ ẹ, máa sọ̀rọ̀ on behalf of him, because a fẹ́ bàjẹ́ nílẹ̀ wa. Ẹni sọ jù bẹ́ẹ̀, ẹ wá ra aṣọ ẹ̀yin pé mo rí park ẹ sales lọ lọ́wọ́lọ́wọ́. Tẹ bá ń gbọ́ ó bọ̀ ó wìtìwìtì wìtìwìtì wìtì, wèrè láàfin wo wèrè ẹ gẹ́gẹ́gẹ́. Ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ o, ẹ wá ra aṣọ o, ẹ wá ra aṣọ. Aṣọ ni mò ń tà, ẹ wá bá mi raṣọ, ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ, ẹ wọ aṣọ ṣìkù o. Ṣẹ́rí gbogbo àwọn aṣọ tó wà láwọn bíbà, both here, here, bíbà yìí àti bíbà yìí, gbogbo ẹ wà sales. Mo sọ fún yín pé sales ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin tí mo kánga wọlé, kì í ṣe pé mi ò tí láwọn ọjà mi tí mo lè kó sí bíbà yìí, but mo fẹ́ ta gbogbo àwọn aṣọ tó wà sales tán kí n tó kó mi wá, because tí bá kó mi jáde ń sìn, ó lè jẹ́ ìlànà èèyàn máa nọ́ka sí, and mo fẹ́ ta gbogbo àwọn eléyìí fún sales. Sales lélẹ̀ tó gba ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn aṣọ sales tó cheap, tó fine, ẹ́ àwọn cheap cheap aṣọ tó dẹ̀ fine dáadáa, ẹ pè mí. Gbogbo àwọn eléyìí báyìí sales, tẹ́ bá ń gbọ́, ó lọ, ó lọ, ó lọ, ó lọ, ó lọ bí o ṣe kò gbà. Sales ni, sales ni, ó lọ wìtìwìtì. Ẹ bọ̀ wìtìwìtì, ẹ bọ̀ mí wìtìwìtì, sales ni, ó lọ. Hanger kan tún wà bí náà. Tẹ́ bá rí hanger tí mo ti kó jọ sínú ilé yóò bí mo pé mo ti taṣọ tó tó yẹ, hanger yapa tí mo ti kó sínú ilé. So tí bá máa load ẹ̀ padà báyìí sí, ó máa full mi. So ẹ̀yin tó bá fẹ́ ra ọjà sales, àwọn aṣọ kan tún ní ibi báyìí náà. So ẹ pè mí, sales lọ lọ́wọ́lọ́wọ́, mi ò ṣe kò gbà lọ́lẹ̀ kó dowó ẹ́, lọ́lẹ̀ kó dowó. Any country, bàbá yín send ẹ̀. Ẹ̀yin daddy náà, aṣọ yín ó wà available ní sales. Gbogbo ẹ̀ lace náà wà, gbogbo ẹ̀ wà. So ẹ pè mí kẹ́ wá rajà. Lẹ́yìn yẹn, wọ́n ẹni tó bá fẹ́ ra spiritual items, àdúrà ló ń gbà, agbára ọ̀rọ̀ Nàìjíríà sí. Ẹ jẹ́ tún jókòó. Yeah. Ọ̀rọ̀ Nàìjíríà mi mọ́ tó ṣe mí lẹ́yìn. I was just happy. I don't know why. Bí àtòrí mo tajà gan ni, I don't know. I was just happy. I was just happy. Kọ́ lọ́ má ba ayọ̀ wa jẹ́, káyọ̀ wa má di ìbànújẹ́. So ọ̀rọ̀ Nàìjíríà kò ṣeé dúró wò mọ́. So gba ìta bá nílò àwọn kan spiritual items tẹ́lẹ̀ lò. Ṣẹ́gun Nàìjíríà gan jogun ìdílé lọ. Ogun Nàìjíríà gba àjò tó bá ṣáájò tí ọ̀rọ̀ ogun Nàìjíríà, number one, wọ́n á fi bùkátà pa wọ́n tó wà ní diaspora. Tó bá sọ Olúwa ṣẹ́gun fún mi, ṣẹ́gun àgbàná, ṣẹ́gun àgbàná, kó bá lọ àwọn kan ṣẹ́gun àgbàná àmúbọ́ tó yẹ pásìkò tó bá ti kówó jọba ló máa gbé bùkátà wá láti Nàìjíríà tó máa fi kó ẹ lówó lọ. Kò ṣe é dúró wò ó. Èdè eléyìí sìn tí bá wo tàwọn tó ti pè mí fún bùkátà, tí bá wò àwọn èèyàn dẹ̀ mọ̀ pé mo ti yàtọ̀ sí tìgbà kan. Ṣé ìgbà tí mo wà ń kọ̀rọ̀ yàrá, ẹ rí mi mú dáadáa. Ah, àwọn èèyàn máa gbá mi o. Ẹni báwo lọ ṣe gbá mi, tó bá ti pè mí báyìí, àánú àti sáré ṣe mí, màá ti send owó. Ṣé rí nísìn, màá ro bill owó ilé, màá ro bill ẹ, màá ro bill owó ṣọ́ọ̀bù. Tí bá san owó ṣọ́ọ̀bù mi lóṣù, ẹ pity mi pé Lady K, how come? But I have no choice. Mo mọ̀ pé Ọlọ́run máa ṣe. Tí mo fi lè ní ṣọ́ọ̀bù, ah, kò dà mí rí, kò ní dójú tì mí. Yes. So ẹ̀yin wá fún mi lówó, wá fún mi lówó, kò jọ́ o. Ẹ lè rí for now o, because èmi náà rèéyàn fún mi. Mi lè sọ ẹ mọ̀ tẹ́lẹ̀, tó bá fún mi lówó, mo máa ń fún yàn. Ìsìn kò sẹ́ni fún mi lówó lẹ́yìn bàbá mi aláàánú kan ṣoṣo tó bá ní Lady K gbà. So ẹ̀yin tẹ́ bá wá fún Lady K fún wa lówó, ẹ ní bínú, kò sí. Kódà gbogbo àwọn tí máa fún lówó monthly, mo ti reduce ẹ̀ because ó ti wúkú mi lọ́rùn.
So gbogbo ẹ̀yin tẹ́ wá yẹn, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀ o. Fact mo sọ fún yín, ẹ̀mọ́ yàrá tí mo ti ṣá sí blocking because mi rẹ̀ á máa ṣàlàyé ṣàlàyé, no evidence. Kò jẹ́ bóyá ìjẹ́ sábà mi rajà ìjọ ẹ̀ nínú ìkan ṣayé. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, á patronize mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ojú àánú yóò ní fún bá mi rajà. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ kan spiritual items tẹ́ lè lò, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ pè mí. Gbogbo ẹ̀yin tẹ́ bá lálàákàlà, ẹ jẹun lójú oorun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ńlá má mú bọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lelelele tẹ́ ẹ bá, ẹ pè mí. Àwọn nǹkan tẹ́ máa lò, àwọn nǹkan àdúrà, ó wà available. Ẹ̀yin tẹ́ bá wá pè mí tí mi ò tètè gbé kọ́, ẹ drop message. Èrò pọ̀ lọ́rùn mi. Ah, kábíyèsí Ọlọ́run ayọ̀, èrò pọ̀ ní ọrùn mi. So bó ṣe jẹ́ nìyẹn, ojú òní tí wà. Product iléeṣẹ́ T-Health, oògùn diabetes ẹyọ kan ló wà nílẹ̀, àti títí kí lọ́lọ́run jẹ́ jẹ̀díjẹ̀dí ẹyọ kan, high blood pressure ẹyọ kan. So I'm very sure pé títí next month, kí next month tó pín sí méjì, àwọn ọjà yẹn máa dé, àwọn ọjà yẹn máa dé, àwọn ọjà tèmi mi náà máa dé gan pàápàá, àwọn ọjà mi náà máa tún dé. So lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe nírọ̀rùn. So tó bá ti dé, gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó sílẹ̀, àwọn èèyàn ti make payment sílẹ̀, mo ti kọ nọ́mbà wọn sílẹ̀, mo ti ní ìwé tí mo máa fi kọ gbogbo àwọn nǹkan yẹn sí níbí báyìí. So màá pè yín, màá send ọjà yín sí yín lágbára Ọlọ́run. So ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi, ẹ máa bọ̀, ẹ wá rajà. Tẹ́ bá lè wá, ẹ pè mí lórí video call, màá bá yín send ẹ. Ẹ tètè rajà yín nísìn, mo ń ṣe sales lọ́wọ́, àwọn èèyàn dẹ̀ gbádùn sales mi. Wàláì, my sales ó fantastic, ẹ ó mú yes. Ṣe ètè wá rajà, ẹ wá raṣọ sales. Ojú òde tí wàá mi ní wáyé tí ẹ ṣeun gan ni o. Wig náà dẹ̀ wà, àwọn lọ́fíńdà lọ́lọ́kọ̀jọ̀kan, gbogbo lówó nílé díkè. Ẹ patronize mi, gbogbo wa la máa jọ rájẹ jẹun. Ẹ ṣé, ó dàbọ̀.